Ó dàbí wípé òṣèrébìnrin tíátà olóyìnbó tó ń jẹ́ Regina Daniels la ìṣòro kọjá nínú ìgbéyàwó rẹ̀ pẹ̀lú olóṣèlú Ned Nwoko. Láìròtẹ́lẹ̀ ni arábìnrin òṣèré náà pa ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ rẹ́ lẹ́yìn tí ó dé láti ìrìnàjò tó lọ sórílẹ̀-èdè London. A tún ṣàkíyèsí pé Regina kò kí ń láìkì àwọn ohun tí ọkọ rẹ̀ bá kọ sí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀, àti pé kò tún kí i kú oríire nípa bó ṣe bọ́ sí ẹgbẹ́ òṣèlú tuntun. Àwọn kan ń sọ nígboro pé Chika Ike, òṣèrébìnrin tíátà tí ó jẹ́ akẹgbẹ́ àgbà fún Regina Daniels tí ó fi àwòrán oyún rẹ̀ hàn ní ọjọ́ díẹ̀ sẹ́yìn ti bímọ fún ọkọ Regina. Oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti ń sọ nígboro pé ọ̀rọ̀ náà dùn Regina Daniels ló ṣe pa ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ rẹ́ kí àwọn ènìyàn má bàa fi ṣe yẹ̀yẹ́. Arákùnrin Ned jẹ́ olóṣèlú ilẹ̀ wa tí ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ìyàwó, èyí tí Regina Daniels jẹ́ ọ̀kan lára wọn, tí ó sì ti bímọ ọkùnrin méjì làǹtìlanti fún ọkọ rẹ̀. Àwọn ènìyàn ti sọ pé bí Ned bá fẹ́ fẹ́ igba obìnrin, ó ní nǹkan tó lè fi ṣe ọkọ fún gbogbo wọn àti pé ẹ̀sìn rẹ̀ gbà á láàyè. Àwọn kan sọ pé Chika Ike kò ṣetán láti fẹ́ ọkùnrin náà, ó kàn fẹ́ bímọ fún ni o. Ìròyìn náà ló ń lọ nígboro ayé, a ò mọ̀ bóyá òótọ́ ni bóyá irọ́ ni. Ohun tó pamọ́ sójú ẹ̀dá kedere ló hàn sójú Ọlọ́run.